Ayé rẹ̀, ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Jesus Christ!
Eh?
Mímọ́.
What do you want? Why are you disturbing me?
Ilé ayé wa dà báyìí, Ọlọ́run.
Why are you disturbing me?
Good afternoon, my sister.
Eh, what do you want?
How are you doing?
Please, I'm enjoying myself. Don't disturb me.
Ah, please, I'm here to preach the word of God to you.
Continue.
And you have to listen. Hello, my sister, my sister. Ọ̀rọ̀ náà mo wá ké fún yín.
What do you carry?
Bíbélì ni.
Bíbélì.
It's the word of God that is inside of it. Please, sister, we need to share it together.
In
I have come here to speak of the good news of God.
Ìyá mi ò káre lọ́run. Ah, wọ́n gba Jésù kan tó kù ni. Bàbá God torí ti yín ni o. Ọlá ni fún yín lókè ọ̀run.
Olúwa ṣeun.
If not Baba God, I will not accept you.
Ah, thank you, Jesus. I'm so happy to hear that, my sister.
Then what do you want now?
Please let me sit down with you. Please, I'm here to preach the gospel. I'm here to say the word of God to you because He loves us so much. Ọlọ́run ti kú fún wa lórí igi àgbélébùú. Gbogbo àwọn ohun àwọn ìrírí tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọnú Bíbélì wa. Let's go to John 3:16. He says, "For God so loved the world that he gave his only begotten Son, that whosoever believeth in him should not perish but have everlasting life." My sister, ṣé mo bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó? Ṣé mo bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ yín pé tẹ bá sin òun, tẹ bá wá sí, when you come too close to God, you will see what you do. You will live all these ways of life and you will serve him in truth and in spirit. He loves us. He wants you to come to him. Please, my sister, I won't mind if you come to join us in one of our service. We'll be having it by tomorrow by God's grace, and I would like you to come and join us. Please let us pray. Father, in the name of Jesus, we pray for you that you serve. Ó ṣeun bàbá, bàbá ẹ mà ṣe é, ẹ ṣeun. Ọlọ́run wa ẹ ṣé o bàbá. Ah, Sister Ìfẹ́, inú mi dùn o.
Sister Glory.
Ah, ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Praise the Lord. Ẹ jọ̀ọ́, ṣe ti ready, ẹ jẹ́ ká máa lọ, àwa tí ń late gan sef. Ah.
Bring your bag.
Ah, ẹ ṣé o, thank you so much, my sister. Olúwa o ṣé o, Olúwa o ṣé o. Àwọn yá o.
Ọlọ́run ó ṣé o, àǹtí Ìfẹ́ Onígbólẹ́yẹ. Ah, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ti fọwọ́ tó kan àyà wọn o, Ọlọ́run.